Ẹ wojú Jonathan tó dùńbú bàbá arúgbó àtìyàwó ẹ̀ bíi ẹran làbújá. Amọ̀òkùnsíkà ẹ̀dá kan tó pa àwọn arúgbó tọkọtaya kan nílùú Àbújá nínú oṣù kẹta ọdún yìí ti ń ṣẹ́jú péú lákọlò àwọn ọlọ́pàá báyìí. Ọkùnrin afurasí tó ń jẹ́ Jonathan Marcus tó ń ṣiṣẹ́ atọ́kọ̀ṣe, ìyẹn mẹkáníìkì yìí, ní ọwọ́ àwọn agbófinró tẹ̀ nítorí ikú oró tó fi pa bàbá àti ìyá àgbàlagbà tí wọ́n ń gbé lágbègbè Apo Legislative Quarters nílùú Àbújá. Awakọ̀ àwọn olóògbé nígbà kan rí ni wọ́n pe Marcus. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí ni kọmíṣánná ọlọ́pàá ìlú Àbújá Bennett Igwe fojú afurasí àtàwọn míì hàn dé. Igwe ní ní kété tí wọ́n ti wáá fẹjọ́ ẹni tó ṣekú pa Ọ̀gbẹ́ni Adébọ́lá Ezekiel, ẹni 80 ọdún 80, àti ìyàwó ẹ̀ Abiodun Ezekiel, ẹni ọdún 89 79, sínú ilé wọn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí ni àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí tí ọwọ́ àwọn sì padà tẹ afurasí ọ̀daràn ọ̀hún. Ìlú Ọbàjánà nípínlẹ̀ Kogi níbi tí afurasí farasinko sí ni àwọn ọlọ́pàá tọpasẹ̀ rẹ̀ lọ tí wọ́n sì rí i mú nígbẹ̀yìn. Igwe ní lásìkò tí afurasí ń kà bòròbòrò ló sọ pé òun lòún yọ́ wọlé lọ́jọ́ náà tóun fi nǹkan la àwọn olóògbé méjèèjì lọ́nà fún un. Lẹ́yìn náà lòun kó gbogbo fóònù wọn àti káàdì ATM tí wọ́n fi máa ń gbowó sá lọ. Ká rántí pé lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọ̀kan lára ọmọ àwọn olóògbé ń pe fóònù àwọn òbí rẹ̀ ṣùgbọ́n tí wọn kò gbé e. Àwọn aládùúgbò ni ọkùnrin náà pè pé kí wọ́n bá òun wo bàbá àti màmá òun nínú ilé. Ìyàlẹ́nu ló jẹ́ fáwọn onítọ̀hún nígbà tí wọ́n bá ilẹ̀kùn ní títì pa tí wọn kò sì gbọ́ ìdáhùn ẹnikẹ́ni tó lè ṣílẹ̀kùn fún wọn látinú ilé. Lẹ́yìn tọmọ olóògbé fún wọn láṣẹ láti jálẹ̀kùn tàbí wíńdò wọlé ni wọ́n bá bàbá àti màmá náà nínú àgbàrá ẹ̀jẹ̀ látàrí bí ọ̀dájú ẹ̀dá náà ṣe fọ̀bẹ gé wọn lọ́nà fún un. Ọ̀gá ọlọ́pàá ní àwọn yóò fojú afurasí yìí balẹ̀-ẹjọ́ láìpẹ́ tí ìwádìí bá ti parí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.